Iná tọ́lọ́run ti tàn already tó ti switch on. Ìlérí Ọlọ́run ọba ni pé Síkírù Lẹ́mọ̀ máa wọnú ògo lọ. Iná tọ́lọ́run ti tàn already tó ti switch on yẹn ní ìlérí Ọlọ́run ọba, Síkírù Lẹ́mọ̀ ṣáà máa wọnú ògo lọ.
Ṣé mo tí ẹ bá ti ṣiṣẹ́ títí tí tọ́lọ́run bá ti pé àsìkò ẹ̀ tó téèyàn padà tásìkò tó láti pé kéèyàn wọnú ògo, kò sí ẹni tó lè dímú àbí tó lè dí lọ́wọ́ ó láti wọnú ògo yẹn.
Ẹ lẹ́ ti ṣe ìpátá, ẹni ẹ ti gbowó ẹrù, ẹ ti gba owó ìta. Aláàjì, bó ṣe wá rí, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn tí wọ́n sì ń ṣe?
Ẹ ṣe tó bá ṣe rí àkọ́kọ́ náà, iṣẹ́ orin ó ti yé yín. Gbogbo àyẹn tí bá gbó yẹn gbà yẹn míì, máa tùjọ, máa lọ fi gba níṣẹ́, máa fi ṣe jump gbà yẹn lọ́ba ní díẹ̀ náà ní London Bridge. Gbà tó àwọn plane jọ kan tíjà ṣẹlẹ̀, gbogbo àwọn sẹ́yìn gbà yẹn tó máa ń tẹ̀lé mi gbà yẹn inú agbolé onípọ̀ mọ́ tára jáde máa gbé gbà yẹn, torí pé ọba ní díẹ̀ ẹ bá kọjá lọ́ba ní dáadáa, under bridge yẹn, kànáà wà ń bẹ̀ tó tóbi gan.
Bẹ́ẹ̀.
Àwọn tó ń rí sómi wá tó 20.
Kí ló ṣẹlẹ̀?
Ah ah, gbà tí tó bẹ̀rẹ̀ jà ẹgbẹ́ kànáà.
Tíjà ṣẹlẹ̀.
Tíjà ṣẹlẹ̀ tó àwọn tó ráyè jáde gbà yẹn, tọ́lọ́run tọmọ tọ́lọ́run ṣàyọ wọn tó jáde. Ẹ àwọn òtẹ̀lẹ́ orí fújì mọ́ wọn ṣe tẹ̀lé mọ́ gbà yẹn. Èmi náà iṣẹ́ orin bá kú fílẹ̀ gbà yẹn, bá kó mbẹ́ yẹn, bá bọ́ sí TBS, mo fi àbí gbó ọ̀kadà. Àwọn míì á tún gbádùn, á bẹ̀rẹ̀ pẹ̀lú mi, màá tún sábà tí màá tún bá tún lọ, màá tún ṣe mọ̀ pé ṣáà lè survive náà ni pé mi ì ní jalè sẹ́ẹ̀, kí ṣo lè sẹ́ẹ̀ mo táwọn kan máa ń.
Ẹ ṣùgbọ́n lè ní àwọn tí wọ́n sì ń ṣe wọ́n fẹ́ fipá fi gbogbo ẹ̀, kí lè fẹ́ sọ fún wọn? Ìmọ̀ràn lè fẹ́ gbà wọn?
Ẹ ṣe rí àwùjọ náà, kọ́lọ̀ kójọ kó má fi àtijọ́ àti wá síbi tó le tó nira. N tó máa ń fa púpọ̀ ní pé ẹlòmíì tó bá aláìlẹ́nìkan tó dẹ̀ fẹ́ jalè, ọ̀nà wọn máa gbégbà láti survive. But mo bá mo mú mọ̀nà wá fún àwọn tí ẹ pé tó ń ṣe pátá, ẹ jẹ́ ká nígbàgbọ́ nǹkan tí gbà yẹn, tí mo ríyàn nígbà yẹn ni tó lè tó pé ó lè help mi gbà yẹn láti máa bọ́ mi gbogbo yẹn. Gbogbo àti sọ mi tí èmi àtàjà ò tí pàdé gbà yẹn, ẹ mo ríyàn tó lè máa bọ́ mi gbà yẹn ni gbogbo ọmọ mi ní ṣe náà, torí mi ìfẹ́ jalè. Mo dẹ̀ wí pé wá, kí ni mo lè ṣe láti lè máa
Èkó iṣẹ́ ní Èkó àdélé yìí.
Àbí mo ṣe mo pé orúkọ mo dẹ̀ ń ṣe pé púpọ̀ náà àwọn òkè sọ́nà gbà yẹn, wọ́n gbógun tì mí pé ah, wọ́n pé ah, láti ládùúgbò wa. Mo fi kó mẹ́gbà yẹn lọ sí TBS, but TBS sábò wàṣà, mo ti padà fi iṣẹ́ yẹn lẹ̀. Gbogbo ẹ̀ náà màláìka mú gbà yẹn náà máa advice mi pé ah, wá ìwọ tó ń kọrin, máa tẹ iṣẹ́ orin yẹn, máa tẹ́ra mọ́. Màá lọ bá wọn fáńtì gbà yẹn, á gbé máa fún mi.
Àṣírí díẹ̀.
Alájà tẹ padà, alájà ló kọ́ lọ pè wọ́n wá lọ́dọ̀ àwọn alájẹ́ ń gbà yẹn pé ṣé o mẹ́ni yìí ó mọ̀ ọ́ mọ̀ ojú ẹ̀ dáadáa, ọmọ ẹ̀gbọ́n Wàsíù ni, pé ah, ọmọ dádì ẹ, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni, so fàmọ́ra ẹjọ́ máa ń lọ bí eré. Mi ti ẹ̀ mọ̀ pé Alhaji Wàsíù Àyìndé nígbà tí èèyàn kéré kó tó pé ìyá mi àti bàbá mi hàn sí láyé mọ́, mi ti ẹ̀ mọ̀ pé orin yìí èmi náà máa padà gbégbá orin. So ìgbà tó lọ́dẹ̀ ṣe pé mo gbégbá orin, inú mi máa ń dùn pé yes, mo ní èèyàn tẹ́ pé à nínú agboolé wa àwọn náà ń kọrin. So àdúrà ti dẹ̀ ń gbà ní pé bọ́n ṣe ń lọ sókè, kọ́lọ̀ kójọ kó má já wọn bọ́, kémi náà kí n tó
Torí pé ògo òdílé yín ni wọ́n ń ṣe. Ẹ àti ẹ̀gbọ́n èmi rìnrìn tí mo pàdé record yín kan tí ẹ ṣe special track fún Alhaji Wasiu Ayinde. Báwo lẹ ké sí wọn? Báwo lẹ kì wọ́n bẹ̀? Ẹ ṣáà wò.
Mo ní kọ́lọ́hún dẹ́mi Àyìndé sí fún wa, àmì ọmọ nífowó ṣe Súnkànmí gbọ́ làwọn wà pẹ́ láyé. Àní kọ́lọ́hún dẹ́mi Àyìndé sí fún wa, àmì ọmọ nífowó ṣe Súnkànmí gbọ́ làwọn wà pẹ́ láyé. Wàsíù Àyìndé ọmọọba ni o, Adégoróyè ọmọọba ni o, ọmọdúṣàgbọ́lá ọgọ́jì, ọmọọba kì í jagun bí ẹrú, bàbá ńlá wa ọba ní ìdẹ́wọ̀n Ìjẹ̀bú nílé.
Àbàbọ̀
Ó ní ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn súnlé àkọ́kù o, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn fọwọ́ ṣàwí ẹ̀ o. Ó ṣe Ọlọ́run tí ò bójú mi jẹ́, ò fẹ́ rí mi sọ́ta lẹ́nu o.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Olùṣekú ìnáwó ti ní kì í jẹ́ kí owó tán. Owó tí a bá ṣẹ́kún, òun náà ni ó máa ń lọ́ra ní ọwọ́ ẹni. Ẹ̀mí owó ò wá lè gùn fún gbogbo ẹni tí ó ń ṣọ̀lẹ, tó ń ṣàárẹ̀, tí kò jára mọ́ṣẹ́. Lónìí, a lọ sí àárín gbùngbùn àárín àwọn onífújì láti lọ mú ọ̀kan pàtàkì nínú ẹni tó ń kọrin ọ̀dọ́ tí ó mú iṣẹ́ orin fújì ní ọ̀kúndùn, tí ó ń ṣe dáadáa, tó wá gbajúgbajà, tó láàmì laaka. Ẹ má jẹ́ kí n fàágùn tàbí kí n fàá jìnnà. Alhaji Síkírù Adémọ́lá Móyègẹ́sọ̀, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Síkírù Lẹ́mọ̀, ni ó wà pẹ̀lú wa lónìí. Ẹ kú kalẹ̀.
Ọlọ́run ọba tó fún mi lóhùn orin kò má ní fi mí sílẹ̀ fún ìyà jẹ o. Adániwáyé tó fún mi lóhùn orin, ó ti rí mi kó tó fún mi lóhùn orin, òun ni ò fi mí sílẹ̀ fún ìyà jẹ o. Síkírù Lẹ́mọ̀ mi Adémọ́lá, bàbá mi ra Àdùnní o, Síkírù Lẹ́mọ̀ rẹ o.
Ẹ káàbọ̀, ẹ máa kú ọjọ́ mẹ́ta. Tá a bá ń sọ nípa Síkírù Lẹ́mọ̀, Síkírù Lẹ́mọ̀, orúkọ yẹn gan Lẹ́mọ̀, nǹkan tí àwọn èèyàn ńlá ni. Báwo lè ṣe mọ orúkọ yín, kí sì ni ó bí?
Ó pọ̀. Àwọn tó ń bí mi lọ́mọ kọ́ ló sọ mí ní Lẹ́mọ̀. Síkírù Lẹ́mọ̀, orúkọ music mi Lẹ́mọ̀ yẹn.
Ẹ ṣáà wò.
Síkírù Adémọ́lá Kọ́láwọlé ọmọ Ojúṣàgbọ́lá Ògòjì, orúkọ mi gbọ́ngàn nìyẹn. Ẹ̀wọ̀n kí ń gbà míì, ìrìn àjò ẹ̀dá ló máa ń bí orúkọ ń gbà míì. Orúkọ sì máa ń roni, àpèjá máa ń ròyìn kó tó ṣe bí òwe. Ní ìrìn àjò iṣẹ́ orin ló mú mi máa jẹ́ Lẹ́mọ̀. Nígbà kan mo lọ ṣeré náà ni, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bí accident ní ká pè.
Ìjàmbá ìyẹn, ìjàmbá mọ́tò.
Ojú ni mo fi l'accident.
Ojú, ojú sì ni ọba ara.
Lọ́dún náà lọ́hùn. So gbogbo àyẹn ṣá, táwọn ìbá máa kí mi, wọ́n á ní lẹ̀pọ̀ Lẹ́mọ̀, máa tẹ̀ máa bá wọn jà ń gbà yẹn. Àwọn kan ní "Ah, dandan ó ṣó pọn dandan kó dá wọn lóhùn ni, ó wò dé máa wò wọ́n, ìyẹn ò ní kó máa torí ẹ̀ jẹ́ Lẹ́mọ̀." Ìgbà tó yá, àwọn kan ní òdà máa dá wọn lóhùn, máa dá wọn lóhùn.
Lẹ̀pọ̀ àbí Lẹ́mọ̀ ìwọ náà pè yín gbà yẹn?
Ìgbà tó yá, Lẹ́mọ̀, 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 mo sì ń dáhùn. Bí eré bí eré, orúkọ yẹn mọ́ mi lórí. Gbogbo àyẹn náà gbọ́tọ̀ lọ́n padà ṣe tí mo tójú mi ríran dáadáa, tí mo wà ókè, orúkọ yẹn sì mọ́ mi lára. Èmi gan wá láìkẹ́ Lẹ́mọ̀, Lẹ́mọ̀, máa wò pé orúkọ yìí ó dà pé Ọlọ́run ní n fi ṣe pẹ̀lú orúkọ yìí tí mo fi ń jẹ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yẹn.
Ojú náà nígbà náà, ǹjẹ́ tí ẹ̀wà rọ́gbọ́n dá sí i, báwo ló ṣe wà lónìí?
Ah, ọpẹ́ ní fọlọ́run bá ìwé mi náà rèé, alihamudulilayi.
Àdúpẹ́.
Ayé ọpẹ́ yọ.
Àdúpẹ́. Nínú oríkì tàbí ohun tí ẹ máa ń sábà pè mọ́ra yín náà ni ọmọ Ojúṣàgbọ́lá Ọgọ́jì. Tá a bá sì wò dáadáa láàrin àwọn onífújì lónìí, Alhaji Wasiu Ayinde ni àwọn èèyàn ń pè bẹ́ẹ̀ àbí ni ó ń pè rẹ̀ bẹ́ẹ̀? Ìbátan ní àbáwọ̀ gan ni orúkọ tí yẹn ṣe jẹ́ pẹ̀lú tiwọn?
Bàbá mi ló jẹ́, nítorí ọmọlé kan náà ni wá, agboolé kan náà láti jáde. Kódà ìgbà tí mo rìnrìn àjò tí mo dé sèkó gan, torí èmi wà ní kékeré táwọn òbí mi ti kú, so màmá tèmi jẹ́ ìyàwó fún alájà.
Ìyẹn màmá tí ó bí Alhaji Wasiu Ayinde.
So wọ́n dẹ̀ wọ́n nífẹ̀ẹ́ àwọn púpọ̀. So ìwà pé màmá mi jẹ́ ìyàwó dáadáa nílé. So ìgbà tí mo dé sèkó, èmi gan tí ẹ̀ mọ̀ ọdún náà lọ́hùn, mo kọjá Fọláwíyọ́ ni ní ìlú Èkó, ní Lagos Island. So lára àwọn ẹni tó jẹ́ àbúrò sí dádì mi lórí mi ti kọjá, mo kéré gbà, ó kàn pè mí wá, "Démọ́lá, Síkírù." Ta ló mọ̀ mí bí inú Fọláwíyọ́ ibi tó ìsọ̀ wọn aláṣọ. Ó kàn ní, "Mami, ẹ wojú ẹni yìí." Ó ní, "Ah, ojú Aláàjì Kébé," pé ọmọ bọ̀dá mi ni.
Ta ló jẹ́ Kébé?
Dádì tóbi lọ́wọ́ wọ́n máa ń pè Kébé, Aláàjì Túndé, kọ́ ló bá mi fọ̀rùn kẹ́ wọn.
Allahumma àmín.
So Akọ̀ àwọn ní, "Ah, ó tọ́, ó tọ́, ó tọ́ ni."
Allahumma àmín.
Àwọn àgbẹ̀ mi sẹ́sẹ̀, àwọn àgbẹ̀ mò ń gbé, mo ní, "Ah, Olúwọlé ni mò ń sùn." Wọ́n ní ń bọ́ mo lórí ìpàtẹ. Wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ní, "Ah, àbí káńtà tó fi ń ta gbẹ jíìsì ló ń tà ń bẹ̀."
Ẹ wá o, ẹ má bínú pé mo dá, ṣé ẹ sá wá sí Èkó ni àwọn ọmọ yín wá tẹ́bi pé ẹni tó sun orí ìpàtẹ?
Ṣé mọ̀ pé ọkùnrin lèmi, so àti kékeré mo ti mọ̀ wípé àwọn ọkùnrin máa ń sọ̀rọ̀ ẹnu ni. Ọlọ́run tó bá ṣe ìyá òsì, bàbá òsì, ṣáwọn alájà Èkó ló ń gbé, so Ìjẹ̀bú lèmi ti wá. So wọ́n á ní ẹ̀ẹ́n, ṣé bẹ́ẹ̀ dẹ́? Wọ́n bá ní ọ̀dà, àwọn fẹ́ kí n sùn bẹ́ẹ̀ mọ́. Wọ́n mú lọ sí Tàfájì. Wọ́n níbẹ̀ ni Alhaji Wasiu Ayinde gbé dàgbà. Wọ́n mú mi lọ bẹ̀ lọ́dún náà lọ́hùn, mo ń sùn Tàfájì.
Lọ́dọ̀ Ọ̀kan lára àwọn ìbátan yín àbí?
lágbolé onípọ̀nmọ́. Ibẹ̀ yẹn kọ́nà fún olóyè Kàsálí, ibẹ̀ ni Alhaji náà ti gbé bẹ̀ rí. Mo gbọ́ ẹni Alhaji ṣàlàyé fún mi, n bá ń gbé ń bẹ̀.
Ká máa fagùn bá rẹ̀ ṣe dé ọ̀dọ̀ alájà gan.
Ṣùgbọ́n tó yá, ibẹ̀ yẹn ibẹ̀ yẹn ń gbà yẹn ooo, ẹni tájọ́ ń gbé gbà yẹn tún ṣe bákan bákan, mi ìjẹ́lẹ̀ máa complain fàlájà.
Ẹni tó kọrin fújì
Mo tún kú ń bẹ̀, ó tún dapọ̀ gbọ̀n lágbolé Dáúdù, ibẹ̀ mo tún sùn. Wọ́n lọ́rẹ́ mi kan gbà yẹn, òun mọ̀ mí pẹ̀lú alájà pé màmá mi lọ jẹ́, torí màá ìbá oúnjẹ àárọ̀ màá gbà wá fún mi, màá pàtẹ.
Ìyẹn alájà tó bí Wàsíù Àyìndé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí ẹ̀ ń wà káàkiri àgbáyé lórí ètò ọ̀hún náà láṣẹ wa o, Oyinmọmọ ní ètò gan ní Oyinmọmọ. Alájì, mò ń gbọ́ yín.
So ká má fọ̀rọ̀ gùn ṣá, alájà ní ọ̀rẹ́ mi kan wá lọ bá wọn tó mọ̀ mí pẹ̀lú alájà, wá lọ bá wọn pé alájà, ibi tí lẹ́mọ̀ ń wà yẹn pé ah, ibẹ̀ yẹn ó ti láyà ju ibẹ̀ yẹn ò ibi ìtàbáyé ló ń kó máa sùn. Ó ní ẹ̀wọ̀n àtẹni yẹn, ẹni yẹn ń ṣe bákan sí, kò dẹ̀ fẹ́ máa rojọ́ fún yín. Ó dà, tó bá jẹ́ bẹ́ẹ̀ níṣó ní Kétu.
Àjọ ń gbé ní ìlú Kétu gbà yẹn lẹ́kọ̀ọ́ bí.
Lọ́dọ̀ alájà gangan ní Kétu.
Bẹ́ẹ̀ ni. Olúfowó bí, àjọ ń gbé bẹ̀ gbà yẹn.
Tá a bá wò dára nípa orin fújì tí ẹ̀ ń kọ lẹ́ni, ẹ̀kọ́ mi lẹ̀ ti ṣe, ǹjẹ́ tẹ̀ ti ṣe rárá?
Ah, mo ti ṣe ẹ̀kọ́ lóríṣiríṣi, bọ̀yì tó já bọ̀m, tó jẹ́ àwo, mo ti ṣe méjì, kẹta ló ń bọ̀ yìí.
Ẹ fún wa ní orin, ẹ ká lè mọ̀ pé lẹ́mọ̀ ọ̀gbọ́n ló wà lórí ìjókòó.
Àkọ́kọ́ yẹn ni: ọjọ́ ń ṣe tiẹ̀, ìràwọ̀ ń ṣe tiẹ̀, òṣùpá ń ṣe tiẹ̀ o, níbo ni tèmi wá o, ẹlẹ́dàá máa sùn lọ o, ọjọ́ ń ṣe tiẹ̀. Ìyẹn làkọ́kọ́ ni mo ṣe.
Ìkejì ńkọ́?
Pàkúté lè mẹ́kù, irọ́ ni kò lè mẹ́ja. Pàkúté lè mẹ́kù, irọ́ ni kò lè mẹ́ja. Lẹ́mọ̀ mo ti jáwé olúborí, má ṣẹ́gun ọ̀tá, má tún lọ́rùn ẹ̀yìn odi o. Pàkúté lè mẹ́kù, irọ́ ni kò lè mẹ́ja.
Gẹ́gẹ́ bí ẹ sọ̀tàn ara yín, bẹ́ẹ̀ ṣe dẹ́kọ̀ọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe bọ̀, báwo ló ṣe wá rọrùn láti gbé àwo jáde, pàápàá ní Nàìjíríà tá a wà yìí? Ṣó rọrùn bẹ́ẹ̀, àbí wọ́n Alhaji Wasiu Ayinde gan ni wọ́n ṣàtúnṣe bẹ́ẹ̀ ṣe dẹni tí wọ́n ń gbé àwo jáde ni?
Ṣé mọ̀ pé fún ẹni tó bá jẹ́ àtàpátá dìde àbí aláìlẹ́nìkan, kò easy bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bá ti dáyàn, ó ti dáná. So Ọlọ́run padà ṣe gbà yẹn, ó gbé mi pàdé promoter kan gbà yẹn ní Èkó gbà yẹn. Kò tó pẹ́ yẹn gan bẹ̀ mí gbà yẹn, mi kọ́ bẹ́ẹ̀ sí èmi ṣàkó máa ẹ̀mọ̀ fi ṣá ń kọrin káàkiri yẹn tó wọ́n ti fún mi, ó pè mí bẹ́ẹ̀ ni ṣá, ah, ẹgbẹ́ lóhùn ẹ mórí kan náà, jẹ́ ká wọ́n ṣe record náà. Ǹdẹ̀ ṣe lọ́dún lọ́dún náà lọ́hùn, àṣekínní, àṣekejì gbà yẹn, nítorí pé to break to kó tó di pé Ọlọ́run tó wá sọ pé àsìkò ti tó láti tó wá tún ṣe ilé tí ó ń bọ̀ lọ́nà yìí.
So Ìkẹta ló ń bọ̀ lọ́nà báyìí.
Ló ń bọ̀ lọ́nà yìí.
Ẹ ṣáà
Mọ́ àwọn àwòrán rẹpẹtẹ ti ṣe o fáwọn èèyàn tó jẹ́ bíi birthday, bíi orin ẹ̀mọ́ lóríṣiríṣi.
Ní life náà.
Àwọn Company record, àwọn company lóríṣiríṣi. So àbí ta ṣe ń gbà yẹn, COVID-19 gbà yẹn tó gbé mi di ambassador. Ṣé mo Ambassador LAWMA Lagos State.
Ambassador lè ṣe wo? Ẹ já mọ̀, ẹ jẹ́ káwọn LAWMA. A jẹ́ pé owó lágan ni ẹ máa ti gbà ń bẹ̀rẹ̀, owó rẹpẹtẹ.
Ẹ mọ̀ pé iṣẹ́ téèyàn bá ń ṣe, téèyàn bá ń tẹra mọ́, téèyàn bá oríṣiríṣi nǹkan téèyàn bá rí bẹ̀ tó jẹ́ challenges, téèyàn ṣáà kan, téèyàn ní nǹkan téèyàn bá ní passion fún pé kí ni ìṣe mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. Gbàtìgbà tí mo rí àwọn kan lókè tí wọ́n ti wà òkè lédi iṣẹ́ náà dẹ̀ ni mo dẹ̀ ń bọ́ sórí pé wọ́n náà wọ́n ti jìyà rí. So mi fẹ́ mọ̀ bóyá ìyá òsì, bàbá òsì, mo ṣáà ń ṣe mọ̀ ni mo fi ṣe orin yẹn gbà yẹn fáwọn LAWMA.
Ẹ̀ka tó tẹ̀síwájú, fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ètò Oyinmọ́ náà ni àwa a máa ń sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé Oyinmọ́ ní ètò, ètò ní Oyinmọ́. Ní ìkàlẹ̀ lónìí, ẹni tí a ní pẹ̀lú wa ni Alhaji Síkírù Adémọ́lá Mọ́yẹ̀fẹ́sọ̀, ẹni tí gbogbo àgbáyé mọ̀ sí Síkírù Lẹ́mọ̀.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
A kú dédé wòyí, orúkọ mi ni Omidan Olúgbadé Adékẹ́mi. Mo jẹ́ amọ̀kòkò, eléyìí táwọn olóyìnbó ń pè ní potter. A máa ń fa amọ̀ ṣe oríṣiríṣi nǹkan, bí ká fi ṣe kòkò dáná, eléyìí tí wọ́n ń pè ní cooking pot, ká fi ṣe water pot, ká fi ṣe flower vases. Ẹ̀yin ṣáà gbé wá, àwa máa bá yín ṣe nǹkan tẹ́ ẹ bá fẹ́ pẹ̀lú amọ̀ tó bá ti wù yín. Mo fi dédé àsìkò yìí sọ fún yín pé kẹ́ máa wo Oyinmomo TV. Ẹ ṣé gan-an, ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.
Bàbá, ọ̀rọ̀ yín àti alájà ni ẹ sọ fún wa nípa ìbáṣepọ̀ yín, bẹ́ẹ̀ ṣe gbé ọ̀dọ̀ wọn. Alhaji Wasiu Ayinde gangan ń kọ́, kí ni ìbáṣepọ̀ ẹ̀yin àti wọn?
Ẹ mọ̀ pé bàbá mi ni wọ́n, so inú máa ń dùn gan pé torí ìgbà tí mo wá ń kéré, mi ti ẹ̀ mọ̀ pé Alhaji Wasiu Ayinde, ìgbà tí èèyàn kéré kó tó pé ìyá mi àti bàbá mi hàn sí láyé mọ́, mi ti ẹ̀ mọ̀ pé orin yìí, èmi náà máa padà gbégbá orin. So ìgbà tó lọ́dẹ̀ ṣe pé mo gbégbá orin, inú mi máa ń dùn pé yes, mo ní ìyàntẹ́ pé nínú agboolé wa àwọn náà ń kọrin. So àdúrà ti dẹ̀ ń gbà ní pé bọ́n ṣe ń lọ sókè, kọ́lọ́ kó jọ kó má já wọn bọ́, kémi náà kí n tó kí n débi tán dé, kí n jù wọ́n lọ.
Torí pé Ògo òdílé yín ni wọ́n ń ṣe.
Ògo ìdílé wọn, so,
Ẹ àti ẹ̀ gbọ́, èmi rìnrìn tí mo pàdé record yín kan tí ẹ ṣe special track fún Alhaji Wasiu Ayinde. Báwo lẹ ké sí wọn? Báwo lẹ kì wọ́n bẹ̀? Ẹ ṣáà wò.
Mo ní kọ́ lóhùn dẹ́mi Àyìndé sí fún wa, àmì ọmọ nífowó ṣe Súnkànmí gbọ́ làwọn wa pẹ́ láyé. Àní kọ́ lóhùn dẹ́mi Àyìndé sí fún wa, àmì ọmọ nífowó ṣe Súnkànmí gbọ́ làwọn wa pẹ́ láyé. Wàsíù Àyìndé ọmọọba ni o, Adégoróyè ọmọọba ni o, ọmọdúṣàgbọ́lá ọgọ́jì, ọmọọba kì í jagun bí ẹrú, bàbá ńlá wa ọba ní ìdẹ́wọ̀n Ìjẹ̀bú nílé.
Ẹ bàbá wa, tí a bá ń sọ nípa orin fújì lénìí, àbí ká tẹ̀sán pa ìṣẹ̀mí Alhaji Síkírù Lẹ́mọ̀, ọjọ́ wo gan ni ọjọ́ mánigbàgbé nínú láìfù yìí tẹ́ pé ẹ lè má gbàgbé, tó jẹ́ mánigbàgbé? Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tẹ́ ẹ lè gbàgbé nídìí iṣẹ́ yìí?
Mélòó la fẹ́ sọ? Ah, Tábà ní ká tẹnu bọ̀ ilẹ̀ kún, but nǹkan tí mo rántí ni ẹ̀mọ́ nídìí iṣẹ́ orin tó tẹ̀ yẹ tó tẹ̀lé mú mi sọ pé mi ṣe kọrin mọ́. A lọ ṣeré kan lu kan lọ́dún náà lọ́hùn-ún. Ilé à ń bọ̀ bí alẹ́ kú bí ijọ́ 4 ni tàti wò pé àkùsọ̀rọ̀ àti eré tàgbà yìí, eré iléyá, a máa rówó ná iléyá, tá máa wà ókè, máa be happy. So a lọ ṣeré ẹjọ́ náà lọ́hùn-ún, àwọn èèyàn náwó, kódà arúgbó ìlú yẹn jáde, wọ́n náwó fún wa, ọmọ kékeré ìlú yẹn jáde, wọ́n náwó fún wa. Àti pawó gan. Gba tá a máa padà tú àpótí owó, owó tá a bá ń bì ojú báyìí 1,001 àbí 1,000.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n kó bẹ́ẹ̀ ni?
1,015, kò tiẹ̀ yé wa, gbogbo yẹn ló lọ.
Ah, kí ló báwo
Gbogbo ẹ̀ lọ.
Wọ́n lànà bọ̀ ni àbí?
Mi ì tiẹ̀ rírú ẹ̀ rí. Anybody báyìí akágbọ́délé.
Nígbà tó ṣẹlẹ̀, báwo ló ṣe lára yín? Kí nìkan tẹ́ ṣe?
Akíní ìgbà tó ṣẹlẹ̀ yẹn tí mánéjà wa bá mi pé aláyé, pé mo ní kí ló ṣẹlẹ̀, ó ní owó ni, owó wá sí báàgì. Mo ní kí ló ṣẹlẹ̀ wúlẹ̀ wúlẹ̀.
Àbí ọ̀kan nínú àwọn ọmọ bá ń bọ̀ ìlú.
Wọn ṣáà lè káwó lẹ́yìn mi búlẹ̀ kó sí wọn ní wọ́n ṣe àní ẹ̀wò tó táwọn bá ń bẹ̀rẹ̀. Wọn ní ṣe mọ̀ èmi ìdẹ̀rí kí n tó kò lé ní ọdún náà lọ́hùn-ún, mú ara sọ fún mi pé kí n má já o, pé nǹkan kan lè ṣẹlẹ̀ tó pé ó máa fẹ́ jẹ́ kí n so mo ní ẹ̀ wọ́n yá ká máa lọ́lé, àṣà pàṣẹ kù.
Bó ṣe lọ nìyẹn.
Bá ṣe kó sí mọ́tò ní.
Ẹni tó wá pè lé ìjẹ́ tẹ̀bi tó létí pé àbáyé báyìí ṣẹlẹ̀ sí wa o, ṣe tiẹ̀ sọ fẹ́ nìyẹn?
Ẹni yẹn padà gbọ́ bó kí ló fẹ́ ṣe sí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, àṣà àgbàfọ́lọ́ náà ni. Ọlọ́run ṣàṣẹ wa lóṣù àbọ̀ padà sílé, àgbàfọ́lọ́ náà ni.
Àti pé bí a jẹ́ ìbátan Alhaji Wasiu Ayinde tí àwọn náà ń kọ fújì, ta ni ẹni náà nínú àwọn olórin fújì tí ẹ mú tí ẹ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lónìí?
Ah, ṣe ní gbogbo olórin tó ń kọrin tó ń jẹ́ àwọn tó wà wájú yẹn, mo gbà fún wọn, nítorí kò easy kéèyàn kọrin kó tẹpá mọ́ṣẹ́ orin, kó dẹ̀ mókè ńbẹ̀, kọ́lọ̀ ń fún lórúkọ ńbẹ̀. Ṣùgbọ́n Alhaji Sule Alao Malaika, kọ́lọ̀ ń kó jọ kó má jẹ́ kó jábọ́. Ó tẹ̀ gbà kọ́ńkọ́ tí iṣẹ́ orin yẹn fẹ́ pé mo pàtì gan ni, mi ì fẹ́ ráyè orin mọ́. Alhaji Malaika máa pè mí wá.
Màláíkà lè yíyàn láàyò.
Ah, ẹlẹ́mọ̀, kí ló dé? Ọmọ kò lóhùn iṣẹ́ orin.
Fún àwọn olólùfẹ́ Alhaji Sule Alao Malaika, ẹ tiẹ̀ ẹ kọrin ẹ̀ka méjì tí Màláíkà kàti ẹ̀ka gbọ́ná àbá bẹ́ẹ̀
Ó ní ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn súnlé àkọ́kù o, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn fọwọ́ ṣàwí ẹ̀ o. Ó ṣe Ọlọ́run tí ò bójú mi jẹ́, ò fẹ́ rí mi sọ́ta lẹ́nu o. Ṣe mọ̀ kí ni ojú ò ti rírí, àwọn náà ojú ti rí gan kan tó débẹ̀. Ó kọ́ ẹ pé ìrírí tó rí ó yàtọ̀ síra wọn ni. Kọ́lọ̀ kó jọ kó má jẹ́ kí àjìyàjù kó tó dá wa lóhùn, kó tó mọ débi tá à ń lọ. Iṣẹ́ orin kò easy, kò easy.
Ìyẹn ni màá fi wá béèrè lọ́wọ́ yín pé wọ́n ní tá a bá wo orin fújì lénìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń yà sílẹ̀, wọ́n ní látara ìpátá. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ṣé lóòótọ́ ni?
Mo lè sọ pé ó rí bẹ́ẹ̀ torí Mo lè sọ pé ó rí bẹ́ẹ̀ o, torí kò ẹ tó ń kóṣẹ́ orin yẹn, ọmọ líle ló lè kọrin, ló lè kọ fújì.
Ipa àwọn pátá. So ẹ̀yin báyìí, èèyàn líle ní ọmọ líle ní lẹ́mọ̀.
Ẹ wọ̀n pé téèyàn bá ti ń dàgbà náà, téèyàn ti tẹ́pá bó ṣe sọ́nà ti ń gbàdúrà yàn, ẹgbẹ́ tó sọ́gbà fún ìgbà kan fiṣẹ́ onílẹ̀.
Ẹ sọ pé ìpátá ni ó máa yà sí di iṣẹ́ yìí, àti pé nígbà kan wà tí ẹ tiẹ̀ fi iṣẹ́ yìí lẹ̀, tẹ́ kí lè ṣe ń gbà náà? Ẹ jẹ́ ká gbọ́.
Street mo wà, ó lè ní kọ́ ní mi ò já.
Street.
Iṣẹ́ ọ̀la wo?
Kí lẹ̀ ń ṣe ń gbòòrò ńgbà náà?
Nígbà yẹn wọ́n gbowó ẹrù, gba everything yẹn, ṣàmọ̀ pé àṣà àti ẹ̀mọ̀ yẹn kó àwọn ibo pọ̀ ìkútẹ́ pé àwọn bá máa bùgá wọn bá gbẹ́rù àbí wọn kan a máa gbowó lọ́wọ́.
Nígboro
Ní láyé Lagos Island.
Nígboro Èkó.
Àwọn gbọ́ alájì ọ̀gájì kan lọ́ ṣe gbogbo ẹ̀rí pẹ̀lú àwọn arómìnira kọ́lọ̀ gbòógì alájì arómìnira. Mo gbọ́ sórí yẹn pé àwọn náà ń gbòòrò ẹ̀mọ̀ pé sẹ́ẹ̀ ń gbòòrò, a máa jẹ́, a máa live náà, a máa já, máa survive.
Ó lè nìkan lè bá wọn
Ó lè nìkan láà lè jà, a máa survive lẹ́kọ̀ọ́, ẹ ṣáà mọ̀. Wọ́n yìí olórin ní ẹ̀nà olórin kẹ̀kẹ́ ìgbà tó rìn òde lọ kí máa kí mi ní survive, ẹ ṣáà mọ̀ ní street
Kí ló wá mú yín tẹ́ fi ṣẹ́ padà wálé?
Ṣé mo gbogbo àyín náà, ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ó ní nǹkan tó pè ní Breadfruit Island, Breadfruit Street, Lagos Island, ní Breadfruit Street, Breadfruit Church. Ibẹ̀ yẹn à òjò pípa aládàálẹ̀, a máa gbowó ẹrù, máa gbẹrù wá gbà yẹn ọmọ yìí.
Gbowó ọ̀kadà, gbowó gbogbo ẹ̀.
Ìyẹn ń gbà ayé race course.
Ẹ ti gbowó ọ̀kadà náà ni?
Ayé P&T, àgbọn àmì yẹn lọ́mọ mi tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn báyìí, ọkọ̀ àwọn mi lọ́rẹ̀ẹ́ wọn ìbá ti mú mákàdá Ah, tó bá dé mọ̀ pé àwọn ọ̀gá lága ọmọ Haúsá ni wọ́n lágídí gan.
Àwọn àmì náà táwọn náà ń gun ọ̀kadà bí?
Èmi kò máa kà wákọ̀ bọ́ síbẹ̀ pé kò sọ̀rọ̀. Àwọn bọ́ọ̀sì máa ń sá àwọn lè dùbọ̀ tèmi mú láyà máa kà, èmi ò ní sanwó, èmi à fún mi lówó, èmi à kàn mọ̀mọ̀ fún mi lówó, èmi à padà wá. Tó bá dé báyìí, má ti yá fún wọn. Wọn á jẹ́ pé àmì ni bọ̀bọ̀ yẹn kí ni kan, tó bá dé báyìí, á tún máa padà dọ̀rẹ́.
But nígbà tẹ́ ń ṣiṣẹ́ yẹn, ta lẹ̀ ń jíṣẹ́ fún?
Èmi ń ṣe ìtàlẹ́fẹ́ jíṣẹ́ fún, èmi ń ṣe tèmi fi mú jẹ́ tèmi.
Ẹ lẹ̀ ń jẹ fúnra yín.
Mo tún lọ sí race course, mo tún lọ sí P&T àbí lọ sí pé TBS race course gbàtí kò P&T.
Ẹ̀yin wa tí ẹ wà ní káàkiri gbogbo àgbáyé, ẹ bá sọ ní Alhaji Síkírù Lẹ́mọ̀ ní àgbẹ̀ sí ojú ìwòran yín ní òní. A máa rí pé ọ̀nà oríṣiríṣi ni wọ́n gbàyọ̀ sí wa. Wọ́n sọ nípa ìtàn rírí wọn àti iṣẹ́ fújì tí wọ́n ṣe gan. Ẹ̀kọ́ ni o, ẹ má kàn wò lásán, ẹ̀yin náà ẹ mú nínú ẹ̀ kí ẹ fi ṣe ara lóore. Ẹ lẹ́ẹ̀ ti ṣe ìpátá, Ẹni ẹ ti gbowó ẹrù, ẹ ti gba owó ìta. Aláàjì, bó ṣe wá rí, kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn tí wọ́n sì ń ṣe?
Ẹ ṣe tó bá ṣe rí ẹ̀hún, àkọ́kọ́ náà, iṣẹ́ orin ó ti yé yín. Gbogbo àyẹn tí bá gbó yẹn gbà yẹn míì, máa tùjọ, máa lọ fi gba níṣẹ́, máa fi ṣe jump gbà yẹn lọ́ba ní díẹ̀ náà ní London Bridge. Gbà tó àwọn plane jọ kan tíjà ṣẹlẹ̀, gbogbo àwọn sẹ́yìn gbà yẹn tó máa ń tẹ̀lé mi gbà yẹn inú agbélé onípọ̀ mọ́ tálájà ni máa gbé gbà yẹn, torí pé ọba ní díẹ̀ ẹ bá ń kọjá lọ́ba ní dáadáa, under bridge yẹn, kànáà wà ń bẹ̀ tó tóbi gan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn tó ń rí sómi wá tó 20.
Kí ló ṣẹlẹ̀?
Ah ah, gbà tíjà tó bẹ̀rẹ̀ jà, ẹgbẹ́ kànáà.
Tíjà ṣẹlẹ̀.
Tíjà ṣẹlẹ̀ tó àwọn tó ráyè jáde gbà yẹn, tọ́lọ́run tọmọ tọ́lọ́run ṣàyọ wọn tó jáde. Ẹ àwọn òtẹ̀lẹ́ orí fújì mọ́ wọn ṣe tẹ̀lé mọ́ gbà yẹn. Èmi náà iṣẹ́ orin bá kú fílẹ̀ gbà yẹn, bá kó mbẹ́ yẹn, bá bọ́ sí TBS, mo fi àdúgbò ọ̀kadà, àwọn àmì àtúgbò àbẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, màá tún sábà tí màá tún bá tún lọ, màá tún ṣe mọ̀ pé ṣáà lè survive náà ni pé mi ní jalè sẹ́ẹ̀, kí ṣo lè sẹ́ẹ̀ mo táwọn kan máa ń.
Ṣùgbọ́n lè ní àwọn tí wọ́n sì ń ṣe, wọ́n fẹ́ fipá fi gbogbo ẹ̀, kí lè fẹ́ sọ fún wọn? Ìmọ̀ràn lè fẹ́ gbà wọn?
Ẹ ṣe rí àwùjọ náà, kọ́lọ̀ kójọ kó má fi àtijọ́ àti wá síbi tó le tó nira. N tó máa ń fa púpọ̀ ni pé ẹlòmíì tó bá aláìlẹ́nìkan tó dẹ̀ fẹ́ jalè, ọ̀nà wọn máa gbégbà láti survive. But mo bá mo mú mọ̀nà wá fún àwọn tí ẹ pé tó ń ṣe pátá, ẹ jẹ́ ká nígbàgbọ́, because ìgbà yẹn tí mo rí èèyàn nígbà yẹn ni tó lè tó pé ó lè help mi gbà yẹn láti máa bọ́ mi. Gbogbo yẹn, gbogbo àti sọ mi tí àtàjà ò tí pàdé gbà yẹn, tẹ́ mo rí èèyàn tó lè máa bọ́ mi gbà yẹn ni gbogbo ọmọ mi ní ṣe náà, tó ní mi fẹ́ jalè. Mo dẹ̀ wí pé wá, kí ni mo lè ṣe láti lè máa
Ṣé kó iṣẹ́ ní Èkó àdélé yìí?
Àbí mo ṣe mo pé orúkọ mo dẹ̀ ń ṣe pé púpọ̀ náà àwọn òkè sọ́nà gbà yẹn, wọ́n gbógun tì mí pé ah, wọ́n pé ah, láti ládùúgbò wa. Mo fi kó mẹ́gbà yẹn lọ sí TBS, but TBS sábà wà ṣá, mo ti padà fi iṣẹ́ yẹn lẹ̀. Gbogbo ẹ̀ náà, màláìka mú gbà yẹn náà máa advice mi pé ah, wá, ìwọ tó ń kọrin, máa tẹ iṣẹ́ orin yẹn, máa tẹ́ra mọ́. Màá lọ bá wọn fáńtì gbà yẹn, á gbé máìkì fún mi. Àjọ òde Pé alájà ti padà, alájà ló kọ́ lọ pè wọ́n wá lọ́dọ̀ àwọn alájẹ́ ń gbà yẹn pé ṣé o mẹ́ni yìí ó mọ̀ ọ́ mọ̀ wojú ẹ̀ dáadáa pé ọmọ ẹ̀gbọ́n Wàsíù ni, pé ah, ọmọ dádì ẹ, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni, so fàmọ́ra ẹjọ́ máa ń lọ bí eré, mo lè máa ń fàmọ́ra.
Ṣeré díẹ̀. Kí a tó máa ká tó máa ní afẹ́ tiẹ̀ káàdì ètò yìí ńlẹ̀ sà, nínú àwọn nǹkan tẹ wá ṣe, èwo ní ẹ lè sọ pé bí ó tì mí lójú nínú àwọn ìṣẹ̀lẹ̀ yìí? Ìṣẹ̀lẹ̀ ó tì mí lójú wo ló ṣẹlẹ̀ sí rí?
Ah, ẹ bá pọ̀rọ̀ owó ni, kò tì mí lójú o. Ah, ìgboro mo dàgbà sí bàbá, kò tì mí lójú. Tí ìṣó lè ó lè nìkan ló lè tì mí lójú. Mi ì jẹ́ jalè, mo dúpẹ́ fọlọ́run ba, mo mọ̀ pé ọmọ tó níyà kì í dégbò ẹ̀yìn.
Tá a bá máa fi rí ọdún 5 sí 10 sí, níbo ni kí àwọn èèyàn ti máa retí Síkírù Lẹ́mọ̀?
Ah, òyìn ti lọ fà jù. Láìpẹ́ yìí, àrùn kan ń bọ̀, Switch On lápè.
Kí lẹ pé?
Switch On.
Switch On.
Yeah, Switch On. Iná tọ́lọ́run ti tàn already tó ti switch on. Ìlérí Ọlọ́run ọba ni pé Síkírù Lẹ́mọ̀ máa wọnú ògo lọ. Iná tọ́lọ́run ti tàn already tó ti switch on yẹn nílérí Ọlọ́run ọba, Síkírù Lẹ́mọ̀ ṣáà máa wọnú ògo lọ. Ṣé mo tí ẹ bá ti ṣiṣẹ́ títí tí tọ́lọ́run bá ti pé àsìkò ẹ̀ tó téèyàn padà tásìkò tó láti pé kéèyàn wọnú ògo, kò sí ẹni tó lè dímú àbí tó lè dí lọ́wọ́ ó láti wọnú ògo yẹn. Ọpẹ́ ní fọ́lọ́run ọba.
Ètò tí wàá parí ni àbí ẹ ṣe ń pò papọ̀ lọ́wọ́?
À ń pò papọ̀ lọ́wọ́, very soon ló máa bọ́ síta.
Ẹ̀yin èèyàn tí ẹ ti ń bá a bọ̀ láti bàbá ti bẹ̀rẹ̀ ètò yìí, a kì í pé bí ọmọ ènìyàn ṣe yìnyín kí a lè ṣe òmíì. Èyí náà ní iléeṣẹ́ AK Media Concepts Limited, níbi tí alága àti olùdarí wa ti ní pé kí a gbé ẹ̀bùn yìí fún yín pé ẹ ṣé, ẹ káàbọ̀ sí gbàgede wa.
Àdúpẹ́ o, iléeṣẹ́ yìí ò ní jóná o, lágbó Ọlọ́run ọba wàrà fáràn mọ́ kánà alẹ́ òkèlè a máa lọ.
Àmín. Àmín.
Oyin mọ́mọ́, oyin mọ́mọ́, ṣódọ́mọ̀ Síkírù Lẹ́mọ̀, mo forin sọ pé oyin mọ́mọ́, oyin mọ́mọ́, ẹnìkan ní foyin sẹ́nu kọ́ ojú mo fẹ́ kẹ́ mọ́, ọmọdé ò ní foyin sẹ́nu kọ́ ojú mo fẹ́ kẹ́ mọ́, àpàlàpọ̀ ní foyin sẹ́nu kọ́ ojú mo fẹ́ kẹ́ mọ́. Many people, Síkírù Lẹ́mọ̀ wọ́n ńlá, oyin mọ́mọ́ Lẹ́mọ̀ fújì wọ́n ńlá.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Oníyan ṣe, ọlọ́kàá ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́ náà, àdúpẹ́ púpọ̀ fún yín. Níbí náà ni a ó fi àlàgbá ètò ọ̀hún kọ́ sí. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú, ẹ̀kú kalẹ̀.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí